Torí bádùúgbò ṣe rí, ẹ rí i pé gbogbo àwọn eléyìí, more or less làbígbà tá a bá ní bungalow ní gbogbo ẹ̀, right? Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ jẹ́ ká tún máa béèrè lọ́wọ́ àwọn olóṣèlú pé kí ló dé tí wọ́n develop ilẹ̀ Yorùbá fún wa, tí ìyà fi wá ń jẹ gbogbo wa? Nítorí pé wọ́n ò fẹ́ jẹ́ ká mọ̀ pé development gangan òun ló máa mú ìdàgbàsókè wá ládùúgbò kọ̀ọ̀kan, tí transformer máa wà, iná máa wà, electricity, omi máa ṣiṣẹ́, everything tó jẹ́ kó wà gẹ́gẹ́ bí àdúgbò. But fún 63 years tí wọ́n náà pe Nàìjíríà, wọ́n ò mú development débẹ̀. Àsìkò tó tí a gbọ́dọ̀ béèrè fún right wa, self determination nìkan lọ́nà àbáyọ. Election kankan ò lè solve problem yìí. Ẹ jẹ́ ká get the hell out of Nigeria. Koiki Media, bringing the world closer to your.